Níṣẹ́ ni awuyewuye òṣèlú ńlá ló mà tún bẹ̀rẹ̀ lọ́jọ́ Etí tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, nígbà tí wọ́n rí ẹni tó jẹ́ alága àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn Gómìnà Bala Mohammed ti ìpínlẹ̀ Bauchi, tí wọ́n rí nílé ìjọba l'Àbújá lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n jọ ṣe ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe, tó sì jẹ́ pé níṣe ni ìròyìn bẹ̀rẹ̀ sí ní máa jáde pé Gómìnà Bala Mohammed tó ti lérí léka pòun ò lè fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, tó tún jẹ́ alága àwọn gómìnà PDP, wọn lòun náà ti fẹ́ darapọ̀ mọ́ APC láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí àṣírí táwọn méjèèjì tọ́jọ́ sọ ó ti hàn síta báyìí o, tí Gómìnà Bala Mohammed fúnra ẹ̀ tóun náà sì ti sọ̀rọ̀ sókè gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí. Àtúnwí asán ni kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ọ̀pọ̀ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ni wọ́n ti fi ẹgbẹ́ náà sílẹ̀ láti nǹkan bí ọdún 2.5 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti fi ṣe ìjọba, tó sì jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ wọn iná ti wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí, èyí tó jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP, kí ẹgbẹ́ náà kó máa lọ sílẹ̀ lójoojúmọ́, kí ẹgbẹ́ náà tó sì ti fẹ́ kú tán pàápàá pẹ̀lú bá tún ṣe ń gbéra wọn lọ ilé ẹjọ́ tààrò òrùkùn tààrò òrò ẹ̀dìẹ níbẹ̀. Ṣáà lára àwọn tí wọ́n máa ń lérí pé àwọn ò lè fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, ó ní Bala Mohammed tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi. Ẹ sì tún rántí pé òun náà ìní alága àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí ó fi hàn pé ó lẹ́nu nínú ẹgbẹ́ náà, àti pé bí ó bá fi kúrò ńbẹ̀, á jẹ́ pé ẹgbẹ́ PDP ti fọ́ pátápátá nìyẹn. Ṣá o, Bala Mohammed ti jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ ọgbà ìní Tinubu àti àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC náà ti ránṣẹ́ sóun láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tó lóun yarí, tó sì ní nítorí ẹ̀ ni wọ́n ṣe ń gbógun ti òun, tí wọ́n fẹ̀sùn àtìlẹ́yìn àwọn afẹ̀míṣòfò kan òun débi pé wọ́n gbé àwọn kọmíṣánná òun kan. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó kọjá, lọ́jọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tí ó kọjá, báwọn èèyàn ṣe rí Gómìnà Bala Mohammed nínú ìpàdé pẹ̀lú Tinubu làbújá ni wọ́n ti ń pariwo pé ha, òṣèlú olóṣèlú, ṣebí Bala Mohammed lòun ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ni. Wọ́n ní ṣèbí ló ti lọ ń bá Tinubu ṣe ìpàdé ìkọ̀kọ̀ yìí, tí ìròyìn sì ń jáde pé òun náà ní pẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé náà, Bala Mohammed má ti tú àṣírí tóun àti Tinubu jọ sọ. Ó jẹ́ kó di mọ̀ pé àwọn ò sọ̀rọ̀ òṣèlú o, òun ò sì ní fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ó ní àwọn afẹ̀míṣòfò tó ń da ìpínlẹ̀ Bauchi láàmú, pàápàá láwọn igbó kìjikìji ìjọba tó wà láwọn bíi agbègbè Gwana, Kafin, Daguri, Mansur, Yalau, Futuk àti Digare. Ó ní òun lòun wá fi tó Tinubu létí pé òun nílò àtìlẹ́yìn ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ náà, tó sì ní àwọn ò sọ jù bẹ́ẹ̀ lọ, àwọn ò sọ̀rọ̀ òṣèlú rárá, òun ò sì ní lérògbà láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC rárá àti rárá.